Níṣe nìròyìn náà ló ń gba orí ẹ̀rọ ayélujára pé igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn igbákejì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Kashim Shettima, àti igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Alhaji Atiku Abubakar, wọ́n jọ ṣe ìpàdé ìkọ̀kọ̀ lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti lórí ètò ìdìbò ọdún 2027. Ṣùgbọ́n tó jẹ́ pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí o, tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì lè fìdí ẹ̀ múlẹ̀ pé kò síbi tí ìpàdé ọ̀tẹ̀ kankan ti wáyé láàrin Shettima àti Àtíkù o. Kódà wọn kò jọ sọ̀rọ̀ lórí Tinubu tàbí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó kù ọdún bíi 3 sí àsìkò yìí. Ǹjẹ́ kí ló dé tí wọ́n máa fi ń gbé ìròyìn náà kiri? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí pé Shettima àti Àtíkù pàdé ní mọ́ṣáláṣí àpapọ̀ ìlú Àbújá tí wọ́n ń pè ní National Mosque ni ló jẹ́ káwọn èèyàn máa gbé ìròyìn kiri. Kì í sì ṣe pé wọ́n fi pàdé síbẹ̀. Ibi òkú ọkùnrin tó jẹ́ alága àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission, tó jẹ́ alága wọn tẹ́lẹ̀, ìyẹn Ibrahim Lamorde, ibẹ̀ ibi òkú ẹ̀ ìnà méjèèjì ti pàdé. Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ yìí ni Ibrahim Lamorde ní ló kú lójijì lẹ́ni ọdún 61, 61 years of age, ní ìlú Cairo lórílẹ̀‐èdè Egypt tó ti lọ gba ìtọ́jú, tó sì jẹ́ pé inú ọ̀sẹ̀ yìí ni wọ́n gbé òkú ẹ̀ wá Nàìjíríà láti wá sìnkú ẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí. Ibi òkú yìí ìní Àtíkù àti Shettima lọ tí wọ́n ti pàdé, tó sì jẹ́ pé nítorí ẹ̀ làwọn èèyàn fi ń gbèròyìn kiri pé wọ́n ṣèpàdé ìkọ̀kọ̀ lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027 àti lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé baba ńlá ọ̀rọ̀ àti ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, kò sí ní tó jọ ọ́. Kódà yàtọ̀ sí pé Àtíkù àti Shettima kíra wọn lásán, wọn kò jọ sọ̀rọ̀ òṣèlú tàbí ọ̀rọ̀ Tinubu tàbí ọ̀rọ̀ ìdìbò ọdún 2027 rárá. Kódà kì í ṣe àwọn méjì nìkan ló jẹ́ èèyàn ńlá tó wà níbi tó ti sìnkú, tó ti kírun sí òkú Lamorde lára. Àwọn bíi gómìnà ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ alága gbogbo àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí, gómìnà Abdulrahman Abdulrazak náà wà ńbẹ̀, gómìnà Ahmed Fintiri ti ìpínlẹ̀ Adamawa náà wà ńbẹ̀. Kódà olùdámọ̀ràn lórí ètò ààbò fún ìjọba orílẹ̀‐èdè yìí, National Security Adviser, èèyàn Alhaji Nuhu Ribadu, òun náà wà níbẹ̀ o. Tó sì jẹ́ pé bẹ́ẹ̀ ìní Àtíkù àti Shettima ti pàdé, tí kìí ṣe pé pàdé kọ̀ọ̀kan kan ni wọ́n ṣe níbẹ̀.